Hi.
Hello. I got your message that you said you needed to see me.
Yes,
And
I just want to apologize fún nǹkan tó ṣẹlẹ̀ the other day. Ṣùgbọ́n mo kàn fẹ́ ní kó má bínú ni.
don't be too hard on yourself. You didn't do anything against my will, if that is what you're scared of. The alcohol actually did the kind of mood, but it was nice.
Yeah, it was an amazing night. As a matter of fact, I wish all nights would be like that. I would be the happiest man on earth. And well, I'm glad you also remember that because it would have been so painful if you didn't remember that night.
I can't remember. Can you tell me, please?
Oh, stop it. Aye, you see, fate, time, and chance hasn't been good to us. But I need you to understand that I have fallen in love with you. Can you just take pity on this small boy and accept me back into your life? I mean, we've come a long way, you know.
Tade, I feel the same way right from our secondary school days. But we need to face the reality. I am married.
What reality? I think you're the one who needs to face the reality. You should wake up and smell the coffee. Your husband just has left you for how many years now? He chose his work and career over you, and you're still here expecting him to come back? Look at me. I'm here. Come on. Aye, let's not make the same mistake we made the last time.
I don't even understand my journey anymore. I am like a stranger in my own path. I don't know where to follow.
Follow your heart, Aye. Okay? And if your heart chooses your husband, believe me, I will understand. But I will need you to be true to yourself. If not, you will only be languishing in pain and sorrow for the rest of your life.
I was beginning to get worried because you missed 5 sessions in 3 months, which is very unlike you. Mr. Tade, if you're serious about getting better, then you need to create time for your sessions. See, work is secondary, and I hope you know that.
Wow, I am so sorry about that, doctor. Okay, I know how imperative it is for me not to miss any of my sessions. But it is also very important for you to know that I didn't miss any of those sessions because of work.
So, if it's not work, then what?
Well, doctor, you remember the love of my life I told you about the other time, Aye.
Your imaginary girlfriend?
That's where we disagree, okay? She's real. She's very real. And she's my girlfriend.
Okay.
And we hope to get married very soon.
Okay.
As soon as she leaves her husband.
Oh, she's married.
Tentatively, yes.
Okay. Okay. So, Mr. Tade,
Doctor.
I understand the rush when two lovebirds meet. But don't you think you're moving too fast? And haven't you thought about it that you might just be trying to suit your dreams? You said she's married, right?
Tentatively, yes.
Okay. So have you tried sitting back to think of a reason why she would want to leave her home for you? Moreover, are you trying to tell me that you have finally moved on completely from the demise of Janet?
Doctor, you worry too much, okay? I know that I was brought here at my darkest hour by my brother, but you should know that I agreed to be here.
And Jeanette's demise definitely took a toll on me, but I have honestly moved on.
Absolutely.
And I thought that is why I'm meant to be here, for you to help me forge a path ahead, to move on. So,
Yes, one of the reasons you came here at all was to help you fight your demons and make you face your reality at any cost. I am not trying to discourage you or argue with you. All I am saying is we move a step at a time. I don't want you to have your expectations on any high horse, Mr. Tade. And for someone battling with borderline personality disorder, Mr. Tade, it is never a positive result. Your expectations are going to be shattered even...
Doctor, I think our time is up. We'll continue this in our next session. Goodbye.
Mr. Tade.
Goodbye, doctor.
Mr. Tade.
Oh, serious? Jẹ́ kán mọ̀ pé there is one Mrs. Tade Taylor somewhere. Let them know you are taken.
Excuse me.
Oh, maybe I'll call you back.
Jọ olórí burúkú ló ń bá sọ̀rọ̀. Who is more important than your husband? Are you mad? No, so ọkọ ẹ ń pè ẹ́, o dẹ̀ ń rí call ẹ̀, o dẹ̀ wà lórí fóònù, o dẹ̀ ń rí sí call, o dẹ̀ kú, o dẹ̀ já ẹni yẹn dànù pé kẹ́ni yẹn já ẹ̀mí ara ẹ̀ kúrò kó bá ọkọ gidi sọ̀rọ̀. Débi tó ọmọ mi láti máa pè mí. Tó sọ pé mommy, I've been calling my wife, she's not picking the call. Are you mad?
Mummy, kí ló ń ṣe yín náà? Ẹ má overprice ara yín. Ẹ kàwé mẹ́rin. Ẹ dẹ̀ barge into yàrá mi, ẹ mọ̀ nǹkan tó ń pè ní privacy ni. Ẹ kàn wọlé bẹ́ẹ̀ gbà, ẹ kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé mo jọ́mọ yín ni?
No, me get it right. Are you telling me pé mo barge into this house? My son's property?
Mama, my room. There's something called privacy. Meanwhile, ẹ̀yin àtọmọ yín kẹ́ calm down.
Now pick that call and call him now. Tell him you're sorry. Pick the phone and call him and tell him you're sorry.
Kí ló ṣe yín? Ẹ stop now.
Ṣo mad ni?
Ẹ sún ṣe yẹn act ni, ṣe lògùn sẹ́nu ni.
Ayé ẹ fẹ́ ta ni?
Kí ló ṣe yín?
Pé ọkọ ẹ mẹ́ẹ́n.
Màmá, ṣe fẹ́ gbọ́? Tí mo bá ti ṣetán pẹ̀lú call tẹ bá jìn tẹ bá mi tí mò ń bá èèyàn sọ̀rọ̀, tẹ bá ti ṣetán, màá wá pe ọmọ yín tí ò bá ì ti rẹ̀ mí. Àmọ́ tó bá ti rẹ̀ mí, mi ò ní interest láti.
Now call his number and tell him that you're sorry. Call him and say you're sorry.
Màá ṣe fògùn sẹ́nu ni.
Call him now. He wants to talk to you.
Kí ni? Ẹ tún sún sẹ́yìn, kí ló ṣẹlẹ̀? Má fúnra yín lápá attention. Ṣọmọ yín lè ń bá sọ̀rọ̀ ni?
Èmi?
Yes now. So ìsìn lọmọ yín mọ̀ pé ìyàwó kan wà níbì kan. Ẹ wo bíbá ẹ, ẹ̀yin ni kẹ́ take it easy. Ọmọ tí yín Fèmí Ṣadélé, ó sọ mí di Lord of the Rings. Ó fi mí lẹ̀ sínú ilé látijọ́ yìí, ó wà lókè òkun. Ẹ̀yin wáyé ṣe ń pariwo pick your husband's car. Ṣé title lèmi fẹ́ jẹ ni kọ́ lè máa pè mí ìyàwó lé? No, lójú yín sìn, ṣé ìyàwó lé ni mí?
Are you talking to me?
Yeah.
Kò ní dá fún ẹni tó ń pè yẹn. Ògún ló máa pa. Now call him. Call him. Call him and let me swear for him. Call him now.
Mummy, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, iPhone lẹ́mú dání o.
What? Are you still there on the phone?
Ẹ màmá ṣubú.
Ògún ló máa pa.
Mummy, ẹ ti ń wò.
Ògún pàjá ẹ.
Ẹ gbọ́ rọra jáde, ẹ má bà screen jẹ́ fún mi, iPhone lẹ́mú dání, kí ló ṣẹlẹ̀?
No, not for no one else to pass.
Ah!
Smash ẹ mọ́.
Inú burúkú ló fún yín yìí, á jẹ ìyà burúkú, wọn máa gbé yín dé emergency.
Wọ́n wọ́n lù ya ẹ.
Ọlọ́run.
Ó dà máa fọ.
Ah! Ẹ try it.
Gbọ́nràn gbọ́nràn gbọ́nràn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún bàbá wọn, ọ̀rọ̀ lọ́bi létí jẹ, ẹ tì wọ́n sí kànga, ẹ nà wọ́n lánàá pa, ẹ tì wọ́n sódò ní.
What's going on here? Are we in the market?
Ẹ tì wọ́n sí kànga, ẹ tì wọ́n sódò.
Oh my goodness! Why are you making noise here? Are you mad? Is this where to play all this rubbish? Nonsense! Àwọn tá ìjọ wà lẹ́sítẹ̀tì. Àwọn yẹn máa bẹ̀rẹ̀ sí ní máa wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ pé níbo ni mo ti kọ́ wèrè sínú ilé. But what are you doing here? No, what are you doing here? You need to leave my house. This is not your territory. Ṣé ilé àwọn mọ̀lẹ́bí ẹ̀ níbí ni? You just come in and start making constituting nuisance in my house.
Ṣé ọ̀rọ̀ náà lẹ́ ń sọ tẹ́ ẹ ṣe bí ẹ ti ń fọ fèrè fáláàfin báyìí?
Kò kó ṣì síta.
Iná ni òye mi o, ẹ̀mí ní òun kaba. Tí a balẹ̀ bá guji òfò, mọ̀ ń gbẹ́nu ayé mi lọ́wọ́ nínú ilé ọmọ mi. Gbogbo rò pé wọ́n lóyún lẹ́yìn.
No.
Point of correction. This is not Ile Omo. You're getting it all wrong. You think you have any right to be in my son's house? What are you doing here? Is it supposed to be your abode? Your abode is in the village. You're shyness. That's why you're here.
Nìkan ni.
You are mad.
Mama.
I will get them to uproot you out of this house. Yes. They will fetch you out. I'll get guys to pull you out. I'll call the police for you.
Ẹ bá wẹ̀rẹ̀ dà sọ bí wọ́n na wèrè ò tó jẹun ni. Sẹ́mi ní àbá wí tẹ́ fẹ́ mọ̀ rẹ́jú orí burúkú mọ́. Ẹ̀tọ́ tó nínú ilé ni mo ní o.
Okay.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọmọ mẹ́yìn. Tó ti yọ ọkọ rẹ ọmọ rẹ lọ bí èmi náà bímọ tèmi ni ilé ọkọ ọmọ mi mo sì wá.
That's right. That's Ṣorí jẹ́ kí n sọ fún ẹ, òyìnbó tí mò ń bá ẹ sọ ò jẹ́ kó rí ẹ pé. So I need to tell you in a language your fucking head will understand. O ní láti gbọ́ Yorùbá tí o máa gbọ́ sínú ọpọlọ ẹ, because òyìnbó tí mò ń bá ẹ sọ kò penetrate skull ẹ, kò lọ sínú senses ẹ, so you're not digesting it. But tí n bá sọ èdè tó máa gbọ́ fún ẹ, orí àpè wa.
Ọ̀yà sọ.
Má wò pé torí orí pé mò ń sọ òyìnbó o, mo yí lórí pàápàá wèrè ni mí, but I'm a responsible woman.
Òkè mo gbé dàgbà.
Bẹ́ẹ̀ ni, èmi gan bàbá wèrè mo ṣí ni mo gbé wá gbọ́ sórí bí ilé ọmọ tèmi ni.
Bẹ́ẹ̀ nílé epo bẹ̀rẹ̀. Tó bá gbàgbé ní ògùn pa. Kí ló wí?
Èmi ni mo bí ọmọ. Ọmọ mi lọ́lọ́run jogún bí fún. Ọmọ mi ò wá sí nílé nìyẹn, mo dúró ti ìyàwó ọmọ mi, òun ni mò ń ṣọ́. Àná ni ẹ, woman side ni ẹ, tí ò bá jẹ́ pé orí ẹ ò pé ò ní tìjú. You don't have any single right in this house.
Ìlú tí náà bu màmá ẹ fọ́fun ẹgbẹ́ mu bẹ́ẹ̀ ni mo sọ fún yín tẹ́yìn ọ̀bà fọ́fun gbé mu ni kí ni ò mú yín kẹ́ ẹ jókòó ní ọkọ yín kẹ́ ẹ ṣe ràgùnjẹ kábẹ́.
In this house. Orí ẹ lójì. O ò bá mú mi lọ́wọ́ dání lọ sílé ọkọ mi ni.
Dàdú ò lè jà ọ̀làbúrò tó gbójúlé.
No, no, don't get it wrong.
Gẹ́gẹ́ through rock what?
Sórí bàbá, tó bá ṣe òṣì, máa dàgbà túbọ̀ ẹ̀.
Ìyá ẹ wá gbà mí.
Sórí gbogbo nǹkan tó ń sọ mí báyìí, èmi ò ráyè òṣì o.
Màmá orí ike orí yín sífù orí yín sífù torí ìtẹ̀mí báyìí.
Mi ò ráyè, máa gbé gbàdú, máa gbé gbàdú, wọ́n bá mi kẹ́kì, ó ṣeré.
Ẹ wo màmá ṣé ẹ ti rí mami ẹ orí yìí ò wálẹ̀ orí yìí ò wálẹ̀ ayọ̀ ṣe wẹ̀rẹ̀ ni ayọ̀ ṣe wẹ̀rẹ̀ ni
Wọ́n nínú bí,
tí n bá rẹ jẹ màmá kí lè fẹ́ ṣe tí inú òun bá gbé mi ẹ máa ń tẹ ẹ̀wọ̀n kéde
máa tún fún ẹ. Àbúrò wo
màmá ẹ gbá yín má gbá yín tẹ jẹ orí mo kú yà.
ẹ ẹ ìwọ èmi àjọ ní burúkú yà yà
Sẹfẹ lẹkọọ kẹmi àmọ́ ní rẹsù màmá.
ó dà pé mo dáràn.
Màmá ẹ
Jesus Christ, my son has gone into the ghetto.
kí ló mú Násárẹ́tì ẹ fi kú? Yes.
Kí ni wọ́n wọ tint on your head?
Ele
Jack, ah, ọmọ olè lélẹ̀ ṣá.
ẹ wọ́n ti ròyìn yín. Wọ́n lágbàjá abẹ yín lẹ́gbẹ̀ẹ́ ni yín. Wọ́n ti ròyìn yín lọ́jọ́ mi náà ṣe gá ìwà. Bẹ́ẹ̀ ni mo gá ìwọlé yìí.
Ṣé guy náà pélé riffraff ní ẹ̀mẹ́?
Èmi ráflẹ̀tì lẹ́yìn náà.
Oh my goodness.
Tí n bá ráàfù ẹ̀ náà ráflẹ̀tì.
Sórí ọwọ́ òṣì tó di yẹn. Ókè ó ti yé mi sí. Ṣèbí tí ń ti wà lórí ẹ, wèrè wà lórí ẹ̀mí gan.
Àjíbù ń bẹ o, àjíbù ń bẹ, àjíbù ń bẹ o. Tí n bá bẹ̀rẹ̀ màmá.
Ọmọdé ẹ ẹ ẹ.
I love you, baby. Ah, I'll call you back. This woman is here.
Wọ́n gba Jésù sáyé rẹ̀ ó, akéré ṣọ̀rẹ́. Wọ́n gba ìyàwó ilé tó ń ṣàgbèrè, wọ́n gbà. Wọ́n gba Jésù sáyé rẹ̀ ó, akéré ṣọ̀rẹ́.
Change your ways. Give your life to Christ. Stop damaging your marriage. Fornication is a sin against Christ. When you sin, you go to hellfire.
We will go to hellfire.
When you sin, you fornicate. God destroy you.
Ah, Ọlọ́run máa bà tiyín jẹ́.
When you leave your man and you bring them to another man, God damages you.
Ayé yín máa bàjẹ́. Ọlọ́run máa bà ayé yín jẹ́.
Don't kill yourself.
Ayé yín máa bàjẹ́.
Time fornicating.
Gbọ́ ohùn Olúwa.
Change!
Ẹ̀ ń wọnú èsì.
Change for the kingdom of God is at hand.
Kí lẹ ṣe fọ́kọ yín tó fi kú?
Oh, ye sweetheart!
Kí lẹ ṣe fọ́kọ yín tó fi kú?
Oh, ye sweetheart!
Ẹ̀yin yóò fò yìí. Kì í ṣe pé ẹ pọkọ yín ni.
I am coming.
Olúwa bá yín wí.
The Lord said it's coming.
Torí a ti kọ́ wípé gbogbo agbára kágbára lèmi ó bì wò ó.
It's coming. God is coming. It's coming to damage you.
Ẹ jẹ́ agbára kágbára lórúkọ Jésù.
It's coming to the man.
Ayé yín máa bàjẹ́ ni.
The man you are fornicating with.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ ní mí lára, Ọlọ́run máa ní yín lára.
The man you are fornicating with. God.
Oògùn ọ̀run máa ní yín lára. Ẹ̀yin yóò ṣì yẹ́ ẹ́nájì ti bà ayé yín jẹ́.
Father,
Ẹgbẹ́ ni wẹ́rẹ́ sọ̀rọ̀ ń ṣe eré ní èdè pariwo lémi létí.
Father,
Ẹ ṣe eré ní kí ló ṣe yín náà? Kí ló dé tẹ̀ ẹ̀hàn báyìí? Ó ṣe.
Holy Ghost fire!
Ah,
Fire!
mo Gbà
Holy Ghost fire!
fire.
Fire, fire! Holy Ghost!
Pẹ̀lẹ́ máa dà, àlàáfíà ni, àwọn mi nǹkan.
Yes, ma. Dáadáa ni ma. Mọ́mí àti dáàdì ti ṣàìsí.
Sorry about that.
Yes, ma.
Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rere.
Àmín, àmín, àmín.
Ọmọ olúbo ni yín o.
Ọmọ Èkó ni mí, ma.
Really? Can you imagine? Èkó ni gbogbo wa. Ṣé ò ń tọ́jú ọmọ mi ṣá?
Ah, mo ń tọ́jú ẹ̀, òun náà dẹ̀ ń tọ́jú mi. Mọ́mí, mo fi àsìkò yìí sọ fún yín pé ọmọ dáadáa lẹ bí. Ẹbí, ó tún wá túnra ẹ̀ tọ́.
O dẹ̀ ṣú ọ̀pẹ kò fún ẹ wàhálà.
Rárá.
Àti ẹ̀ máa ń tọ́jú obìnrin náà. It's so nice to finally meet you in person because orí fóònù mo ti máa ń gbóhùn yẹn kó máa ń sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. So ẹ̀yin lè jẹ́ kó right tó wà bí.
Èmi kọ́ o. Nice to meet you too.
It's my pleasure.
Ẹ ṣé gan ma.
Bó ṣe wá wá sílé mi, ah, inú mi dùn. Ọkùnrin àbíró, obìnrin àbíró, gbogbo nǹkan tí ó ń ṣe mèremère ńlé ayé lágbára Ọlọ́run gbogbo ẹ̀ lẹ́ máa ní.
Àmín. Àmín.
Èmi náà wá fẹ̀yìntì báyìí, màá máa jẹun ọmọ lọ.
Àmín.
I mean,
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ma.
If it wasn't important, I wouldn't have requested that you come see me. I'm really concerned about your brother because I realize that his expectations are quite high. And if things don't go the way he wants them to go, he might become depressed. And that is going to be a disaster. Not for him alone. I hope you understand what I'm implying.
Doctor, I actually understand you. And Doctor, I'm so sorry for any inconvenience this might have caused.
It's okay.
Actually, I spoke to him about it, but he doesn't take my word seriously. I'm tired. But doctor, don't worry. I'll try and talk some sense into him.
Thank you. Thank you. And sorry, one last question.
Yes.
Who is Aye?
Doctor, Aye is actually Tade's secondary school lover.
And does she know about his borderline personality disorder?
My baby.
Hey, darling, how are you?
Mo wà okay. Mi mọ̀ pé bí ló wà.
Ah,
How are you?
fine. Pẹ̀lẹ́. Báwo ni?
Baby, when last did you talk to your lawyer?
Yes, darling.
Ó yẹ kó ti parí divorce mi now. See, I need to leave the house. Ọ̀rọ̀ ìyá yẹn ti sú mi.
Pẹ̀lẹ́, má bínú. Actually, mo bá sọ̀rọ̀. And he said the papers will be ready by next week.
Next week.
Indeed.
Ó better o, you know. I need láti tètè ṣe introduction, especially now that you are becoming a father.
Because you're pregnant.
Yes. Yes.
Oh my God, you're so pregnant.
Yeah, baby.
Easy, easy. You know what?
Ah,
As a matter of fact, we should go back inside.
ó tó yẹn ni.
Because I'm not, mi ò trust weather yìí. Ó máa ti wà too harsh fún baby mi.
Harsh.
Jọ̀ọ́, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. What are you saying? What exactly are you saying? Don't you get it? I said I am okay. Ah, àní mo wà okay sẹ́. Ah, wo, nǹkan tó bá ní bẹ̀rẹ̀, ó gbúdọ̀ lópin. Ṣebí ńgbà tó ní pé kí n lọ sọ́dọ̀ doctor fún issue yìí, ṣé mo complain pẹ̀lú ẹ ni? I went, but I am okay now. Or do you want me to do this till I get old?
Uncle T.
Please don't Uncle T me.
Ẹ gbọ́ tèmi, that's even not the point. Nǹkan tí mò ń sọ ni pé Dr. Ṣọlá pè mí, wọ́n dẹ̀ sọ fún mi pé gbogbo tẹ̀ ń ṣe pẹ̀lú ayé, ẹ ti ń rush things jù, as in ó ti pọ̀ jù.
Are you kidding me? No, are you kidding me right now? No, Dàpọ̀ ṣọmọdé ló pè mí ni. I know what I'm doing. I know what I want. Okay, Aye is mine. She is mine. All right? You don't look, and please, just, I don't want to hear anything about this Dr. Shola again because his involvement in this issue is beginning to irritate me. Please.
Anyway, kò sí wàhálà, no wàhálà o. Mo ti gbọ́ yín, gbogbo nǹkan tẹ́ sọ, mo understand it perfectly. Nǹkan tèmi mọ̀ ni wípé If it happens again, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. I might not be there for you as usual. Ẹ má ṣe mi gbọ́ o. I'm actually happy for you regardless. But mo sọ tèmi. Bí a ká lọ Google Map because traffic lè wà níbẹ̀ yẹn tán lọ yẹn.
Ìwọ ló mọ Google Map tó fẹ́ lò, mo sọ fún ẹ pé mi ò mọ̀nà ni.
Bí èsì tán yìí ti ń ṣe báyìí, ẹ ti ń bínú nìyẹn.
Abeg, abeg, please, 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 jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò tó tí upset mi gan bóyá wà yẹn.
Ẹ má bínú, I'm just nǹkan sọ tèmi ni.
Mo ti gbọ́, ó ti tó, ó ti tó, mo ti gbọ́, ó ṣe.
With you makes me feel more strong.
Finally, we're here.
Yes, baby. Mm-hmm.
You will become officially Mrs. Taylor.
You know.
Thanks for standing by me, my darling.
Thank you so, so much. Thank you for standing by me when I had no one. Ẹ ṣé, mo appreciate. I cannot wait to drop the divorce letters. I want to see the shock on Mama Yo's face. Mo mọ̀ pé wọ́n máa sọ fún ọmọ wọn. And I will be free finally.
You and this woman with your drama. But my dear, mi ò fẹ́ kó create drama kankan pẹ̀lú wọn.
Okay.
Just give her the divorce letter, pack your things, and get out.
Mo ti gbọ́ ẹ. Although woman yẹn wà very annoying, but mo ti gbọ́ ẹ.
I love you, darling.
I love you much more.
I will wait for you in the car.
Okay, mi ò ní pẹ́. I'll just drop the letter, pack my things, boom, I'm back here. You can call me Mrs. Tade Taylor.
Oh, stop that.
Mo ń bọ̀.
All right, darling.
All right, my love.
My friend.
I know, mi ní pẹ́.
We're going through the path together. Jọ̀wọ́ má fi mí sílẹ̀ o. Má fi mí sílẹ̀. Jọ̀wọ́ má má mú mi sunkún o.
Ah, kí ló tí gbogbo ẹ̀ dúdú báyìí?
Surprise.
Surprise! Babe, are you not happy to see me?
Ayé, come closer to your man.
I forward.
Súnmọ́ ọkọ ẹ̀. Ó yà ẹ́ lẹ́nu.
Are you not happy to see me? I got her. Happy 5th anniversary to us. I am sorry. I'm sorry for all the pains, the sadness, the loneliness I might have caused. I'm sorry that my absence. I'm sorry that I left you. And all I have done, I did it for us. I am very, very sorry what my absence might have cost you. Everything is to create a greater future for us and our unborn children. We are made. I am an American citizen. I did it. I have achieved what I've always wanted for us. The biggest life. You know, I've always wanted to make you the most happiest woman on earth. We are made for. Please, forgive me and accept.
Ẹ wo, àdúrà yín ti gbà ọ́. Ayé ti lóyún. Yes, you're going to be a grandma. 6 weeks pregnant, man. Yes, ma. Àmì ma. A máa yọjú sí yín láìpẹ́. Bẹ́ẹ̀ ni ma. Ẹ ṣé ma.
I am sorry. I am sorry for everything. All I do, I do it for love. Johnny Toriola, see, I can withstand anything.
Withstand the fact that I did not give you the life you wanted.
No. That is where you got it all wrong. You meant everything to me. You were the air I breathed. You were all I needed. You didn't do this because of me. You did it because of your fear. And your fear is poverty. Maybe because of the way your father abandoned you and your mother to abject poverty. That is the only person you did it to. You did it for poverty and not me.
Please, I love you. Do you know, you are my life. If not for anything, just for old good times.
Ó dòdì. Orí ajá kò gbọdọ̀ bá wọn jóbi. Bẹ́ẹ̀ ni, ìdáríjì kẹ̀. Jọ, ṣé wọ́n fi ẹkún ẹlẹ́yà ṣe ẹ ni? Èèyàn fi ẹ́ lẹ̀ fún odidi ọdún 4 gbáko. Ó ń gbádùn nílùú ọba. Kò bẹ́yìn wo rárá. Ó wá yó tán. Ó tún wá ń wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Sórí, tó bá tún gbà fún, ó máa padà fi ẹ́ sílẹ̀ ni. Tade is the only man that was there when there was no one. Kó jẹ́ fi olórí burúkú ilẹ̀, kó má jẹ́ kó dá yẹ̀pẹ̀ sí gàárì ẹ̀. Ṣó ti gbọ́? Ó rí. Máa wo orí ẹ̀ pẹrẹsẹ bíi pátákó alápatà, ó tún wọ ṣù. Bó ṣe wù kí eyín pẹ́ lẹ́nu tó, akókòrò ni ó jẹ́. You cannot eat your cake and have it. I waited, but I'm sorry. It's too late. It's late.
Kí nìyẹn níbo nílẹ̀ àwọn ìtàní? Báwo lẹ ṣe jẹ́? Báwo lẹ ṣe? Ògùn ló ògùn á. Wọ́n ṣé ò kì í ṣọkùnrin ká lọ jáde? Ògùn á.
Ó jó mi lára, ó dùn mí dọ́kàn.
Ayé ti lọ. Mama yìí ti fi mí sílẹ̀. Mọ́mí, ẹ bá mi bá ayé ti lọ. Ayé. Gbogbo nǹkan tí mo ṣe fẹ́ jọ mọ́mí. Ẹ mọ̀ pé ẹ bá mi bẹ̀. Mọ́mí, ṣé mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo mọ̀ pé mo ti fi sílẹ̀. Ẹ bá mi bẹ̀ mọ́mí. Ayé is all I want.
Things we do for love.
It's fine.
Ṣùgbọ́n màmá tell me lẹ́bi o.
No, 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 no. Nobody can take her away from me. Ẹnikẹ́ni tó bá dánwò, máa pàdánù ni.
Apààyàn, mo fẹ́ pa ayé àti ọkọ ẹ̀ bó ṣe pa mí.
Ó jó mi lára, ó dùn mí dọ́kàn.
Kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́. Ǹjẹ́ o ti sọ fún ayé nípa condition ẹ̀? O lè sọ.
Made a lot of sacrifice.
Mo mọ̀ pé tó bá sọ fún un, ó máa sá lọ ni.
We try our best, but it never work out.
Àṣírí àtọ́tú.
Till I felt so fool.
Apààyàn! Killer!
About to dúró, yeah.
No! You're not real!
Ṣùgbọ́n mama bá mi, oh, myself I be human too.
No! No! No!
Oh, jọ mi lára, ó dùn mí dọ́kàn. Ta ni mo fẹ́ rò tèmi fún?
I swear to God, that girl doesn't love me anymore. I'm telling you, she's still in love with that girl. And bọ̀bọ́ yẹn ni, bọ̀bọ́ yẹn, ó àti ìgbà tí bọ̀bọ́ yẹn ti dé, ó kàn dàbẹ̀ pé she has totally sold her soul out to him.
Uncle T. Uncle T. Come on. Don't let us start assuming things that aren't there. I mean, this woman chose you over her husband. Secondly, she lives in your house. Ó wà normal tó bá wà moody o. She's human.
Dàpọ̀, you don't understand. Kò normal tó bá wà moody. It's as if she's still attracted to this guy. Ó kàn ṣe mí bẹ́ẹ̀ pé kí n pa bọ̀bọ́ yẹn dànù ni. Because I feel ó dìgbà tó bá pàdánù kí kọ́kọ́ mi tó balẹ̀.
Okay.
Ní sùúrù o. Pépà bíi ti báwo? Kuti, ó dà pé ó ti tó time sí i, ẹ máa ní láti rí Dr. Ṣọlá because you don't scare me.
I think we have not been properly introduced.
I think circumstances has already covered that, Ayodele.
Bravo. I am happy you know my name. I won't take much of your time. Let me just cut to the chase. I know men like you. You go after vulnerable married women. You take advantage of their vulnerability. You try to reap from where you did not sow.
Now you listen to me, you this child. Not only do you not know how to run your affairs, but you have the guts to come here and rant to me about... Look, now I know why she left you. Okay? Now I see why she left you.
Well said. I give it to you. We shall know eventually who the loser is when she finds out about your true nature.
Come, come, come down with you. Outside, with you. It's okay, outside, outside, outside. Please, please, please.
Yeah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń block mi? Kí ló fẹ́? And kí ló ṣe ẹ́ lórí?
Ayé, because mo ṣe wá rí ẹ nìyẹn. Yeah, because someone attacked me yesterday night and there was no breaking.
So, how does that concern me? Sọ̀rọ̀ now. Yeah, báwo ló ṣe kàn mí? Àbí iṣẹ́ mi ni mo attack ẹ ni?
Ayé, come on, how could you say so? Ó mọ̀ pé mo ò lè hurt me. I know you can never hurt me.
Oh.
So, but come to think of it, Ayé, see, Joko, who was me out of the way? Ta ni mo jẹ́ threat fún? Ayé, think about it. See, I'm very, very sure it was Tade. Yes, because though the person was putting on a mask, but stature in your stature Tade.
Ayodele, your deceit and manipulation knows no bound. How dare you point fingers of accusation to my husband, Tade? Ìwọ ló mọ ẹyin tẹjọ ṣe business or tẹjọ dànkan pọ̀ tó ń fẹ́ out of the way. Why Tade? Why tó ń wá ẹni tìrọ̀ mọ́? Please don't ever, I mean don't ever go that route.
I can be of many things. Mi ò kí ń parọ́. Ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń ṣe oníwàhálà èèyàn. Ayé, come on. Why don't you sit down and think about this? Jókòó ro, okay. Number one, I'm very sure pé Tade mọ̀ pé o ní spec ọ̀rẹ́ wa lọ́wọ́. He knows. Mo mọ̀ pé òun ló ṣe. Ayé, see, all I'm just trying to tell you is just sit down and see the clearer picture. Ẹni tó ń bá gbélé èṣù ní, you are in danger. And I would never, Ayé, I would never get you back lórí ọ̀rọ̀ pé kí n parọ́ fún àbí kí n manipulate you. You know me so well.
Why is it hard for you to move on?
Really?
I have moved on. Can't you read in between the lines? See, I mean it. I have moved on. So please move on and stop looking for excuses. Excuse me. Kó bẹ́ẹ̀ mo fẹ́ kọjá.
Ẹni máa kú òní. Yé! Òkú. Yé! Dáràn ooo. Yé! Ayọ̀délé! Ah! Ayọ̀délé mi! Ọ̀dẹ́wò! Ayọ̀délé! Ah! Dáhùn mi o! Yé! Níbo ni kí n yà sí? Yé! Ayọ̀délé mi o! Yé! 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 Iná já mi o! Yé! Yé! Ẹ jọ̀ọ́! Ẹ wá pa mi o! Yé! Ayọ̀délé mi! Ah, bàbá! Ah! Ayọ̀délé o! Yé! Ah! Ẹ ṣàánú mi o! Ayọ̀délé!
Bọ́dá Tádé, wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo àwọn episodes wọn again. It's borderline personality disorder. Ó ti go worst because wọ́n ti refuse láti lọ rí Dr. Shola George. Mommy, and I am scared because he might be dangerous to himself and the community. Ẹ mójútó wọn o, because mo ti try láti convince wọn kó lọ sọ́dọ̀ Dr. Shola because it's just annoying. His refusal is what gets me angry.
Bẹ́ẹ̀ ó yẹ kó ti sọ eléyìí fún mi tẹ́lẹ̀. No problem. Alátiṣe, òun ló máa ti ṣe ara ẹ̀. Bíbà ló bá kò bàjẹ́. But come to look of it. Mo lérò pé ìyàwó ẹ̀ ti mọ̀ nípa condition ẹ̀. Kó máa lọ dàbí ti Janet o.
Oh, ẹ wo mommy, mi ò rò bẹ́ẹ̀ o.
Àbí?
And it's not even in my place to tell her.
Ah!
Kò kàn mí.
Hey! Ẹ̀yin ọmọ yìí ń finá ṣeré, ẹ̀ ń finá ṣeré bí ọmọ ejò. Ewu ń bẹ lóko ló ń gẹ o. Ló ń gẹ fúnra ẹ̀ ní.
Baby, ṣé wàá okay?
Yeah, I'm fine. Ìwọ ńkọ́?
Ṣo sure? O kò dá jókòó síbẹ̀ yẹn, o ò dẹ̀ sọ̀rọ̀ látàárọ̀.
Mo wà okay. Ṣùgbọ́n bóyá mood swing or something, but I'm fine.
It is with heavy heart and great loss that the family of Matthew mourns the sudden death of late Ayodele Matthew, who was murdered in his home last night. This comes as a shocking news to everyone, as deceased was known for his gentle and kind nature. Who might have done this bizarre act? We don't know for now. But the police are carrying out their investigations as to unravel the criminals behind his sudden death.
Tí n bá sọ tinú mi fún ẹ, ẹ̀ṣẹ̀ ni mo dá. Ní wọ̀ ayé, I am extremely disappointed in you. So adúrú nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ nínú home ẹ, ò dẹ̀ jẹ́ kí n gbọ́.
Ṣó yá wèrè ni? Ta ló yẹ kó gbómi fún? Ta ló ń gbómi fún?
Mo rò pé ọ̀rẹ́ yín làwọn náà.
Ṣó o ṣìyè? Ṣó wọn bá mi ṣépè fún ẹ? Mò ń sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀. Are you mad?
Ẹjọ́ ṣé ẹjọ́ ṣi èrè, omi ò ṣi owó, omi ò fowó lẹ́gbẹ́ kiri, ẹ ti ẹ̀ gbé juice jáde, wọ́n sọ fẹ́ pé bí omi ń pa mí, àbá sọ fẹ́ pé tọ̀rọ̀ omi ni mo bá wá síbí báyìí. Wọ́n jọ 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 ayé. So tí kò bá ṣe ń pè ìyá ọkọ ẹ tó pè mí tó rojọ́ fún mi, bí mi ò ṣe ní mọ̀ nìyẹn. Hey! So ìwọ àti bọ̀bọ́ yẹn tiẹ̀ ti ń go out for over one year, ò dẹ̀ mú mi gbọ́, ò tiẹ̀ jẹ́ kí n mọ̀ sí rárá. Like seriously? So mo ti di stranger nínú life ẹ nìyẹn o. Mo ti di ẹni tí ò lè sọ̀rọ̀ fún mọ́ nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ká tiẹ̀ wá mú tiẹ̀ sì sẹ́gbẹ̀ẹ́ kan. Ní ìwọ Bísọ́lá, ìwọ.
So ìwọ náà tiẹ̀ mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò tiẹ̀ mú mi gbọ́ ò sọ kọ́kọ́ fún mi. Ẹ wá bò ó mọ́ra, ẹ wá jọ ṣòṣì bí ẹran oníwo. Àbí bẹ́ẹ̀ kọ́, kò lè jọ mí lójú fún ẹ. Ṣebí òkúkú fẹ́ kíta lákọ̀ọ́kọ́ kó túbà kó túṣẹ́ náà tẹ́lẹ̀. Ó fẹ́ kó jókòó ń bẹ̀ tẹ́lẹ̀ because ẹni tí ò ní irú ẹni ò lè mọ iyì ẹni. Ò lè mọ iyì ìgbéyàwó.
Kẹ́mi ò máa gan o.
Ní kí ni ìwọ kọ́ bàjẹ́, ó stupid.
Ó pọ̀ gan o. Jọ, kí ni tèmi? Kí ni tèmi lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọ̀rẹ́ wa sọ wípé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú life òun, pé mi nìkan, Bísọ́lá bestie ẹ̀ nìkan ni kó mọ̀ nípa. Ó lóun fẹ́ kí àwọn strangers mọ̀. So why you blaming me?
Irọ́ ló pa, èmi ò kì í ṣe stranger.
Ẹ gbọ́ o, jẹ́ kí n dá ẹ padà sẹ́yìn.
Ìwọ gangan ni evil. Ìwọ gangan ni ẹni tí ò dá. Ìwọ gangan ló gbẹ́nu èèyàn tó fi ń pèèyàn láláì dá.
Jẹ́ kí n dá ẹ padà sẹ́yìn, Kẹ́mi. Dúró, jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ.
Mo ń gbọ́ sọ.
Tó bá gbàgbé, mi máa rán ẹ létí.
Ẹ̀hẹ́n.
Ṣé wo mọ̀ wípé ẹni tá à ń sọ yìí gangan ni first love ẹ̀? Tó bá kí n ṣe wípé mi ò lè sọmọ courage ẹ láti approach ẹ ló fa gbogbo rubbish yìí, ìwọ wá lẹ́nu ẹ pàkà pàkà. Ah, orí ẹ ò pé wọn ọ̀rẹ́ yóò sọ fún ẹ.
O stupid. O stupid, orí ẹ̀ burú fún nǹkan tó ń sọ yẹn.
Kẹ́mi.
Ó mọ̀ pé mi àti àsínú kálíbà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni láti university days èmi ò fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́.
Ìwọ náà,
Tí ò bá ṣe ohun tó ń gbé ẹ gẹ́gẹ́gẹ́gẹ́, ó sínú sẹ́ẹ̀sì mi.
Kẹ́mi, olóṣì, tí ó bá kí n ṣe nǹkan tó kó sáyà ìbọn yìí.
Ó ká ẹ lára, selling point ni.
Ní kí ni ọ̀rẹ́ yóò tó sọ fún ẹ?
Selling point tèmi ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣí sáwọn, wọ́n jẹ́ kí n sọ fún ẹ. Ìwọ ni mo bá lọ́rọ̀, ṣé bó ti tán? Àbí kò ì tí tán? Oh.
Bísọ́lá, mi ò like gbogbo bẹ́ ṣe ń ṣe yìí. Èmi náà mọ̀ pé mood tí mo wà ń sìn yóò dáa rárá. Kẹ́mi, kì í ṣe pé mi fẹ́ jẹ́ kó gbọ́. But mo mọ̀ pé o ò fi kankan like Tade. And you know I was lonely. I needed to move on. I needed someone to lean on. And you couldn't, you know, we're not going to reason with me. Reason nìyẹn tí mi ò fi sọ fún ẹ, kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ keep ẹ.
Ayé, that is not the best way to go about it. Kí ló dé? Wọ́n ti ẹ̀sìn jẹ́ kátẹ́gùn fẹ́ síná. Wọ́n ti jẹ́ kátẹ́gùn fẹ́ síná, wọ́n fún ọkọ ẹni kọ́tì tó demand. Dúró ná, Tádé tí wọ́n sọ̀rọ̀ ń pa yìí. Ṣé o mọ story Tádé ṣá? Ẹ́ ṣé wọ́n mọ story Tádé? No problem, I won't say anything about it. Ó dìgbà yẹn ná, mo fi yín lẹ̀, mo yọ̀ǹda yín. Ẹ jọ máa ṣòṣì bí ẹran àwọ̀.
Ẹ dìde, kẹ́ get out.
Òṣì, orí bó ṣe rí ẹranko.
Ẹ dìde padà fún jà lọ.
Olóṣì.
Ẹranko ni ẹ wo bó ṣe rí, onídìí gbígbẹ.
The moment he stopped coming for our sessions. But there was little or nothing I could do. Because the truth is, he came here willingly. And I can't push too hard. So I had to let go and I just wait for him until he comes around again. But sorry, if I may ask, are you the Aye he talks about?
Yes, I am Aye. And what does this say about me?
The truth is, Mr. Tade says so many beautiful things about you. To him, you are just an angel here on earth. And I can say that he was really, really obsessed about you. And not to flatter you, but seeing you physically in person, I think I understand the reason why Mr. Tade was so, so obsessed about you. You are indeed a beautiful woman.
Thank you, doctor. Doctor, what happened to Janet?
I am not 100% sure about what happened to Janet, but I know that Mr. Tade was very much in love with her until she decided to leave him for another man. And Mr. Tade didn't take it in good stride, so he started sending threat messages to Janet and her new boyfriend. And she had to get a court restraining order against him. So Mr. Tade couldn't come anywhere close to Janet anymore. And when that happened, he started hurting himself physically. And it became really bad. So his younger brother, Dapo, had to step into the situation when he found out that Janet and her new boyfriend died.
So, doctor, from your angle, will you say Tade killed Jane and his boyfriend?
Well, I am not in a position to.
Say yes or no. But I will tell you to leave while you can.
Ó jó mi lára, ó dùn mí dọ́kàn. Ta ni mo fẹ́ rò tèmi fún? Ó jó mi lára, ó dùn mí dọ́kàn. Ta ni mo fẹ́ rò tèmi fún? This we do for love. I should have been patient, I should have waited. This we do for love. Ṣùgbọ́n màmá dá mi lẹ́bi o. Ẹlẹ́ran ara ni bí o. Yeah. I know I should have waited. Ta ni mo fẹ́ rò tèmi fún? Yeah. Ó jó mi lára, ó dùn mí dọ́kàn, yeah.
Ẹ mọ nǹkan tí lecturer yẹn sọ fún mi.
This we do for love.
Kí ló sọ?
We made a lot of sacrifice. We try our best, but it wouldn't work out.
Wàá tún gba carry over. Àwọn lecturer yẹn gan fọ́ ni.
Till I fẹ́ sọ fún.
Ah.
Bá ti mọ̀ kí dúró, yeah. Ṣùgbọ́n màmá tó mi, oh, me say I be human too.
Ẹ má lọ.
Fèyíṣará sórí lẹ́tà tí mo send sí ẹ lánàá tí mo ní pé mo like ẹ.
Lẹ́tà wo nìyẹn? Ó like mi. Èmi. Aya ọmọ akọ ẹ o. Ẹrú ò tiẹ̀ bá ẹ. Ẹnu ẹ yìí náà ló fi sọ pé can I be my girlfriend àbí can I be your girlfriend? Ah ah. Sórí bí ṣe rẹwà. Mo tún wá set, mo tún wá mọ̀wé, ṣó mọ̀wé ni? Ó yá lọ́wọ́ àwọn dìdìrín bíi tiẹ̀ lọ wájú. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ máa gbọ́kàn tí dìdìrín yìí máa sọ. Wọ́n ní kí n máa fẹ́ òun.
Dìdìrín lọ́ọ̀lọ́.
Bọ̀bọ́ yìí máa fọ́ ni.
Ó dẹ̀ wúwo sí kò.
Ọ̀rọ̀ yẹn pọ̀ gan-an o, bọ̀ mú mọ́ra ṣọgbọ́n, iṣẹ́ òun ẹ̀kú ni, àwọn mọ́ra.
Ó ní tẹsẹ̀ mọ́rin.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ṣọgbọ́n.
Bọ́dà Tádé, why tẹ fi ń ṣe ara yín léṣe?
Why tí mo fi ní ṣe ra mi léṣe? You were there when Fèyíṣará said I'm not good enough. You were there when Fèyíṣará said I'm not good looking. I'm not intelligent enough. I'm not good looking. So I was punishing myself dearly for that.
Is this why you're hurting yourself? Come on, please don't be. Fèyíṣará was just playing with you.
See, let me tell you something. She'll be the one to come back and beg you. Come on. Don't hurt yourself anymore. See your back. See what you've done to yourself. Bro, you know I care about you a lot. And whoever hurts you has hurt me. And they shall pay dearly for that.
Dàpọ̀, Dàpọ̀, jọ̀ọ́ má pa mí. Dàpọ̀, jọ̀ọ́. Please don't kill me. Please. Here. Nico.
Fisha,
Yeah.
remember all what you said to my other brother?
I'm sorry.
I know you said all that because you feel pretty. But when I'm done disfiguring your face, you won't feel so pretty anymore.
Oh, I'm sorry.
Bye,
I'm sorry.
Your blood is gonna dry. Ẹja àgbẹ̀. No one dares fuck with my brother.
I'm sorry.
So it's been you all along. It's been you. Ìwọ ló ń gbénú òkùnkùn ló ń tafà sínú ìmọ́lẹ̀. Ìwọ la dákẹ́jà bí èṣù. Ìwọ ló sọ̀rọ̀ ẹ́ dolùgbèjà. I just knew it. Ah! Ìwọ ló ń ṣe, ìwọ ló ń gbà á. I knew Tade did not fit into that character we were looking for. Kí ló ṣe fún ẹ tó tó bẹ́ẹ̀? I knew he was troubled, but it just couldn't be him. So it was you. You were the missing link. You were the missing puzzle I had been longing to put my hands on. Ha! Inú máa jìn o. Inú máa jìn o, kò jẹ́ ká rí kan àṣebí. Dàpọ̀, you. Ó dáa. Eléyìí máa jẹ́ ìkìlọ̀ fún àwọn bíi tiẹ̀ tó kù ń ta. Pé there is no room for jungle justice. Officers, please come in. Well, it was Mr. Tade's younger brother all along. The truth is, Tade couldn't even kill a rat. Though he was unstable and was a danger to himself. But the truth is, he couldn't have done those things.
Oh my God. I killed him. He died of my rejection. I killed Tade. Ah.
If It's okay. I understand the guilt trip, but there was no how you could have ever imagined that it was his younger brother who was the culprit.
I couldn't have.
I am not blaming you, and I don't want you to go down this lane. But I still want to ask you a few questions. Though I'm not expecting you to give me answers right away. I would leave you to go home and sleep over it. Who would you say you loved the most between Ayodele and Tade? If you were given a second chance, would you rewrite your story? Did you have enough love in your marriage? Would you say marriage is meant for you? Is love okay? To everyone, let clarity set in. The pedestal of marriage is not about love alone. Marriage isn't for everyone. Oh, yes. To have happily ever after marriage, you have to work towards it. Because a time will come and you ask yourself this question: why did I get married to him? Why did I decide to spend my eternity with her? That's when you need to stand up and find your purpose. Find closure. There is no such thing as a perfect marriage or perfect being. You have to put in a lot of work to be able to achieve a happily ever after. So whether you have been married for years or you just tied the knot, marriage is not supposed to be happy at all times. Of course, it's just like every relationship. There are going to be ups and downs. But during these rough patches, your ability to recognize the fact that you are going off the rail with your spouse is your strength. And the moment you realize this, come back on board, fix your patches, and get along. If you and your spouse sometimes argue and are going through a rough patch, it doesn't necessarily mean you are in an unhappy marriage. It probably means you are human and are normal. Focus on each other's strengths. Oh yes, I know it's not easy to look past those annoying things your spouse could do, and sometimes you hate your spouse for those annoying things. But to have a healthy marriage and a happy marriage, you have to look past those things, work together to achieve a happy marriage. Do not rely completely on your spouse. That's where I come in to say, compliment, not complete. Compliment your spouse. Do not look for a way your spouse will complete you. With that, trust me, you have a happy marriage. Choose to be attracted to your spouse. It doesn't have to be physical attraction. It could be the way your spouse parents your child. Here, I don't want you to look at your spouse's shortcomings. You don't have to look for a figure eight model size. You don't have to look for a well-chiseled chest with six packs.
You just fall in love with what you see before your eyes. Trust your spouse. Do not cheat. Do not look for smoke where there is no fire. Laugh with each other. Be kind to one another. Celebrate the good moments. Be kind to one another. Appreciate each other and be ready to accept and expect change. Couples must be willing to grow and adapt because our needs are always changing. People are always growing, and relationships and marriages are always evolving. Hence, do not make your ambitions greater or more important than your marriage, and pay attention to your spouse's behavior because some could be psychological and very dangerous. And to everyone of marriageable age out there, I implore you not to be pressured by anyone, to not give in to family pressure, societal pressure, and even peer pressure to go into marriage. Take your time, a step at a time, and you will definitely get to your destination. Have a fulfilled life out there. No other but your Dr. Shola George.
Ooh. When we love, our happiness revolve around the world. When I look at you,